Yẹ́pọ̀ ajá two, ajá three, máa lọ bá ajá mi jẹ. Ajá four, ajá mi ni. Ajá sáré owó jọra. Kí ló dé táwọn olóṣù ń kọkùnrin? DJ Ola bẹ̀rẹ̀, DJ Ola, Ola. Pàràràràrà. Mainland how e dey go now? Kí ló ń ṣẹlẹ̀? Kí ni level? Ẹ̀yin lèèyàn láyọ̀, èèyàn Bàdéṣà, èèyàn Sakuti, èèyàn. Kí ni level? DJ Ola bẹ̀rẹ̀, Ola, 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 Ola.
On the mix.
Yẹ́bọ̀.
Oya náà, oya náà. Kàní, oya jẹ́ kí n máa kú ẹ kó máa kọ́ àwọn ọlọ́gà.
I be get them sugar ancestor.
Jẹ́rọ wo bọ̀ oya náà. Ẹ bídà.
Life na toxic sugar.
Oya náà mo ní.
Ayé tí mo wá.
Nítorí mo ti ṣe ìborí Oya náà, mo lè ti fọwọ́ wẹwọ́.
pẹ̀lú rápadà.
Mo ti fọwọ́ wẹwọ́. Oya náà mo ní.
Bàbá ti ṣèlérí.
Oya náà.
Mo ti lọ mọ́ rí lọ́wọ́ o.
Ẹni ìṣẹ́ náà lọ bẹ́ẹ̀. Oya náà, mo ti fèrè bí mo ṣọ̀rọ̀. Kí yẹ̀yẹ̀yẹ̀.
Ó ti dá o.
Nígbà.
Mo ti mọ̀yàn mọ̀yàn.
Jẹ́jẹ́jẹ́. Ó ti dá òde ayé.
Kẹ́kọ̀ọ́ mọ̀.
A ní mo ti fèèyàn bí mo sọ̀rọ̀.
Oya náà.
Ó ti dá òde ayé. Ẹ̀sìn tó bọ̀ yìí. Ó ti mọ̀yàn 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 mọ̀yàn. Ó ti dá òde ayé.
Nígbà.
Two, three, go. Pararara. Pararara.
If you no get money, hide your face. You can call his conductor. Ọmọ ìyá tíjà. Wọ́n ti dá penalty your throwing.
Yẹ́pọ̀ gbẹ́gbẹ́rì gbẹ́rì gbẹ́.
Nígbà.
Yẹ́pọ̀ gbẹ́gbẹ́rì gbẹ́rì gbẹ́. Ọmọ bẹ̀tà yé máa sùn. Yẹ́pọ̀ yé máa sùn. Yẹ́pọ̀ gbẹ́gbẹ́rì gbẹ́rì gbẹ́.
Nígbà.
Gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. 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 Tí mo lọ lánàá lọ pariwo.
Níkọ́. Ọ̀la ń kọ́. Oya.
Ọdún la ẹ̀wẹ̀. Àwa la nílùú àtòrí ẹ máa jó lọ.
Ọmọ ìyá tíjà.
Àwọn jẹ́ òsì wọlé, wọ́n ti gbé water bottle wọn dá. Bóyá yé máa sùn, gbà kó jẹ́. Yé máa sùn, bẹ̀rẹ̀ jó. Bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀, gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀.
Máa bẹ̀rẹ̀ o.
My head o.
Orí mi máa bẹ̀rẹ̀ o.
My head o.
Ọ̀ṣọ́ tó máa kọ́ ìmọ̀.
Okay, my head o.
Lójoojúmọ́, jẹ́ kí fresh máa wọlé. Wálé àwọn wúlì.
My head o. My head o. Sọ́dẹ̀ ìyá máa jágò.
Túndé wáyà.
Túndé wọ́n. Nine Naija. Rẹ́ni jágò. Ọ̀rẹ́jì ní gbogbo. Ọmọ bẹ̀sẹ̀.
Yé máa sùn.
Gbà kó jẹ́.
Yẹ́pọ̀ yé máa sùn.
Owó ní Búṣẹ́sì, Bálọ́sì, Bábá polówó lórí Instagram.
Owó ní bàtà Jésù.
Ọdún tuntun láàyè,
A ò fẹ́ sọ́ọ̀sì.
Owó tó bá létí, tó wúwo lọ́wọ́.
Pàràràràrà.
Owó tó bá létí,
Junior boy, ọmọ mi ìrà pátá.